Dédé àsìkò yìí ó ní gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí yín nílé lóko o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá. A kí yín lọ́pọ̀lọpọ̀ láì yọ ẹnìkan kan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Kí la mú wá lónìí? Ọ̀rọ̀ ìyànjú ni. Lótìtọ́ àti lódodo, wọ́n fún wa ní story yìí ni, ṣùgbọ́n ẹ ti mọ rules wa pé a máa upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú. Ọ̀rọ̀ ìyànjú náà ni nítorí pé olúkálukú wa á mú tiwa ló ń bẹ̀ kó lè ṣe wá láǹfààní, nítorí pé ètò yìí ó wà fún bí a ṣe máa dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwa obìnrin ṣubú anyhow anyhow, yálà látọwọ́ ọkùnrin ló ti wá ní àbí ọwọ́ obìnrin ló ti wá ní. Àníṣe at the end of the day, ṣèbí obìnrin náà ni ìfẹ́ yìí ń gbé ṣubú. Lóòótọ́ ń gbé àwọn ọkùnrin ṣubú, gbọ́ tí àwọn ọkùnrin sì ní àmúmọ́ra ju ti àwa obìnrin lọ. Òun la fi gbé ètò yìí kalẹ̀ ìpèsè a gbọ́dọ̀ dẹ́kun bí ìfẹ́ bó ṣe ń gbé àwọn obìnrin ṣubú anyhow anyhow with no mercy. Ó gbọ́dọ̀ dẹ́kun. Ah, báwo ló wá ṣe á fẹ́ dẹ́kun bí kò ṣe láti ọwọ́ àwa obìnrin náà ni pé ẹnu ènìyàn lèèyàn fi ń kọ méje, ẹnu wa náà la máa fi kọ méje pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni story tán fún wa yìí, wọ́n fún wa ní, ṣùgbọ́n a máa upgrade ẹ̀ sí ọ̀rọ̀ ìyànjú ni, nítorí wípé gẹ́gẹ́ bí even ẹni tó fún wa ní story yìí, ó ní ènìyàn kan ló tiẹ̀ sọ fóun nípa channel mi. Ó lóun wá lọ wò ó, òun wá rí i pé ah, bí mo ṣe ń sọ àwọn story mi, èèyàn ò lè mọ ẹni tí mò ń refer sí. Mo ní ẹ́, ó nítorí ẹ̀ lòun ṣe ní ah, ok, òun á ó jẹ́ nǹkan tóun fẹ́, so òun lè fún mi nírú story báyìí pé a bá rí àwọn ọkùnrin náà tó gbọ́, á fi ṣọgbọ́n, obìnrin náà á fi ṣọgbọ́n. Àti wípé ilé èmi wá ṣàlàyé, mo ní nǹkan tó fà á tá fi ṣe bẹ́ẹ̀ kò ju wípé ètò tí àwa gbé kalẹ̀, ètò ilé àwọn ọkùnrin àti obìnrin tí Ọlọ́run gbà fún lórí ìgbéyàwó wọn, ṣùgbọ́n tí bóyá èṣù fẹ́ máa gbógun, ó fẹ́ máa mì, bóyá ìkíní, ẹnì kíní àbí ìkejì, àbí ọkọ ni àbí ìyàwó ló fẹ́ máa wu àwọn ìwà tí ò yẹ kó wù, tóun ò dẹ̀ mọ̀, tó lè jẹ́ pé ó lè ṣe tètè ṣe àkóbá fún ìyàwó, fún ìgbéyàwó, ìgbà ìgbéyàwó ẹ̀. Nǹkan tí ètò ìdálórí nìyẹn. Tá a bá tètè gbọ́, à á sọ̀rọ̀ nípa ẹ̀. Tí wọ́n bá dẹ̀ gbọ́, á ṣe wọ́n láǹfààní, á ṣe àwa náà láǹfààní, á ṣe gbogbo etí tó gbọ́ láǹfààní, tó pé ẹlòmíì náà lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ tí kò tiẹ̀ rí pé kò tiẹ̀ tọ̀nà. Ṣùgbọ́n tó bá gbọ́, á ní ó dẹ̀ fẹ́ jọ ọ̀rọ̀ òun o, á mú lò. Ṣùgbọ́n a kì í personalize. Nǹkan tá a ṣe kí n personalize ojú wípé a mọ̀ pé ètò wa ó wà fún àwọn ilé tí Ọlọ́run gbà fún, kí Ọlọ́run kó lè túbọ̀ máa gbà fún wọn sí. A dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tó tún máa lọ fa, tó máa fa gbọ́nmi sí omi ò tó, nítorí pé tó bá tẹ́ kínní lọ́rùn, ó lè má tẹ́ kejì lọ́rùn pé níbo ló gbé ọ̀rọ̀ wa lọ. Nítorí pé tá bá ní ká máa sọ, ká kanjú abẹ níkò, ó ti di ti gbogbo àgbáyé nìyẹn. Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọ́n sì jọ ń gbé, wọ́n sì jọ wà ní abẹ́ òrùlé kan náà, a gbọ́dọ̀ fún wọn ní kíni? Privacy. So therefore, a kì í expose, a máa fi ń ṣe ọ̀rọ̀ ìyànjú ní, nítorí pé nǹkan tí a torí ẹ̀ gbé ètò yìí kalẹ̀ ni pé kí Ọlọ́run kó lè túbọ̀ máa gbà fún gbogbo ilé olúkálukú, ká má ṣe rí ìṣubú àti ìkọ̀sẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ dákun. Nǹkan tí ètò yìí dákun tó dálé lórí nìyẹn. So ìyẹn mo fi ṣàlàyé. Èèyàn kan náà ti bí mi rí nínú àwọn tó send kìíní tí mo ní ẹ lọ wo ètò wa, tẹ́ bá wò ó tán, then kẹ́ jẹ́ kí n mọ̀ bóyá kí n ṣe story yẹn. Ó dẹ̀ lọ wò ó lóòótọ́. Ah, ó ní kí n go on song. Mo ní because èmi náà mọ̀ wípé tó bá jẹ́ pé bí àwọn gigolo àbí nǹkan kan là ń treat anyhow anyhow àbí pé kinní ẹ̀hẹ́n, ṣùgbọ́n àwọn ò kí a máa ń sọ̀rọ̀ lórí ìgbéyàwó tí Ọlọ́run gbà fún. Tá bá dẹ̀ rí ibi tí ìṣubú àbí ìkọ̀sẹ̀ ti fẹ́ wá, ká tètè treat ẹ̀, ká sọ àbárẹ̀ rẹ̀ ni tó tún ṣerú ẹ̀, táwọn náà bá gbọ́, wọ́n á ṣe àtúnṣe. Nǹkan tí ètò yìí wà fún nìyẹn.
Àìmọye àwọn motivational speakers tó ń treat àwọn gigolo, tó dẹ̀ ń treat ẹ̀ fine fine, tèmi náà dẹ̀ máa ń lọ sórí channel wọn ti máa ń gbọ́, tó dẹ̀ ń treat ẹ̀ dáadáa. So tá a bá rẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa gigolo, wá ti mọ orí channel tó yẹ kó lọ, tó jẹ́ pé wọ́n á dẹ̀ bẹ́ treat ẹ̀, tó jẹ́ wípé ah, òun gan bí tó bá wà á mọ̀ pé yes, ọ̀rọ̀ yẹn bá òun. So olúkálukú ló ní speciality tiẹ̀, tó dẹ̀ jẹ́ pé olúkálukú máa ń treat ẹ̀ dáadáa. So tiwa ní ilé tó jẹ́ wípé Ọlọ́run gbà fún wọn, ṣùgbọ́n kí èṣù kó má lè ráyè níbẹ̀, kí èṣù gbogbo kí Ọlọ́run ọba kó bá wa dáwọ́ gbogbo ọ̀nà tí èṣù lè fẹ́ gbà máa gbógun láti máa jẹ́ kí ìfẹ́ gbé àwa obìnrin ṣubú anyhow anyhow. Ní obìnrin tọ́lọ́run ti gbà fún, tí àtọkùnrin àtobìnrin àtojú olùmọ̀, gbogbo ènìyàn àgbáyé ti mọ̀ pé yes, ó ti wà lábẹ́ ọkùnrin, kó dẹ̀ tún wá yá, ó tún sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan tí ètò yìí wà fún nìyẹn, láti lè tètè máa check ara wa pé kí ìfẹ́ kó yé gbé àwa obìnrin ṣubú anyhow anyhow. Tá a bá dẹ̀ rí ọkùnrin náà tó jẹ́ pé ọwọ́ tiẹ̀ náà ni ìwà yẹn ló rá sí, àwọn obìnrin náà máa ń mú sórí yẹn wá, àyà sáré treat ẹ̀, á fi ṣe ọ̀rọ̀ yànjú, olúkálukú àgbọ̀ àbálẹ̀ ti ṣe bẹ́ẹ̀ yẹn. Yes, olúkálukú á gbọ́, torí pé ẹni tó bá mú story yẹn wá, tó bá tẹ̀ jẹ́ pé òun ló máa ń gbọ́ ètò yìí, ọkọ òkì sábà gbọ́, ṣó ti mọ̀ pé definitely àti sọ̀rọ̀ nípa ẹ̀, ó mọ bó ṣe máa ṣe tó jẹ́ pé á kàn mọ́mọ́. Ìgbà míì máa wà tọkọ àti àwọn jọ máa jókòó tó máa relax, á dẹ̀ gbé sí ìyẹn, á dẹ̀ máa ó dẹ̀ fẹ́ jọ ọkọ tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn, kóun ya adjust òpin wọn kúkú dárúkọ wọn ẹ̀, wọn ọ̀bẹ yẹn kọ́kọ́ wí ọ̀rọ̀ yànjú ni. Nǹkan tí ètò yìí wà fún nìyẹn. Àrí ọkàn tó bá jẹ́ ẹni tó lẹ́rìí ọkàn á sọ fún pé nígbà tá a ti sọ pé kó kú mú tiẹ̀ níbẹ̀, òun náà ti wò pé eléyìí dẹ̀ fẹ́ jọ tòun náà o. Ọkàn á sọ fún wọn ní ìka mọ́ rẹ̀, ẹni tó máa sọ fún ló ń wá. So ọkàn ẹ̀ níbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá gbọ́, á check ẹ̀. Nǹkan tí ètò yìí wà fún nìyẹn, kí ìfẹ́ kó yé gbé àwa obìnrin ṣubú anyhow anyhow, àti ọkùnrin náà, torí ìfẹ́ ń gbé ọkùnrin náà ṣubú tí wọn ò kàn kì í dàbí ti àwa obìnrin ni. Nǹkan tó fà á nìyẹn tá a fi dáadáa pé a máa ń focus gan lórí àwa obìnrin, nítorí pé irú ọkàn táwa ní ó yàtọ̀ sí tàwọn ọkùnrin. So nǹkan tí ètò ìdálórí yẹ, ìwọ bá lé ilé tó mọ rẹ ní bá lé ilé, Bíbélì gan sọ ní fóun ti ṣe ti Késàrì fún Késàrì. Bẹ́ẹ̀ la dẹ̀ máa ń treat ẹ̀ nìyẹn. Mo ti ṣe rí lórí nínú àwọn videos mi pé mo sọ̀rọ̀ nípa submission, bí àwọn obìnrin ṣe lè máa wà submissive sí àwọn ọkọ wa. Mo sọ̀rọ̀ nípa ẹ̀, mo dẹ̀ ṣàlàyé, mo break ẹ̀ down pé Ọlọ́run ò sọ pé ká jẹ́ ẹrú o, ṣùgbọ́n ká fún wọn ní ọ̀wọ̀ tí wọ́n, ká fọwọ́ wọn wọ̀ wọ́n. Òun ni Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀, kí ohun gbogbo kó lè ṣe kíni, kó lè rí bó ṣe yẹ kó rí. Kò wá ní da kó jẹ́ pé ọkùnrin ló máa ma fi ayọ̀ fọ́ nígbà tí nǹkan tí wo ò rí lọ́wọ́ ìyàwó ẹ̀. You have to turn the table around. Tí o bá rí ìyàwó ẹ tó ń bá ọkùnrin sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ wà nínú ilé, tó dẹ̀ mọ̀ pọ́kùnrin ló ń bá sọ̀rọ̀, ọkùnrin tí kò lè pàkíyèsí ẹ sí, tó ń fura sí, báwo ló ṣe máa rí? Ìgbéyàwó yẹn ti tán nìyẹn, nítorí pé kò tiẹ̀ lè bójú mu. Bó tán lójú, kò lè tán lọ́kàn. So ńgbà tí obìnrin ò bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ọkùnrin bá wá rò pé nítorí pé òun jẹ́ baálé ilé, nǹkan tó wọ́n lòun lè ṣe, ó ti mí ìsì ẹ̀ bàjẹ́. Orú ọkùnrin bẹ́ẹ̀, tó bá gbọ́ ètò yìí, ó gbọ́dọ̀ tún ṣe àtúnṣe. Gbogbo ọkùnrin tó bá ń hùwà bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe kíni? Àtúnṣe. Torí pé ètò yìí wà fún pé èmi á mú tèmi, ìwọ á mú tìẹ. Àwọn ò kì í dárúkọ, àkì personalize, àdẹ̀ ní play any voice, nítorí pé gbogbo story tá a bá gbọ́ tó bá mú wá, story yẹn ó wà fún àwọn tó jẹ́ pé wọ́n sì ń gbé gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. A dẹ̀ gbọ́dọ̀ tún lọ dákún ohun tó ń ṣẹlẹ̀, bí kò ṣe pé bí ọ̀rọ̀ ìyànjú nígbà tá a bá sọ, táwọn náà bá gbọ́, ẹni tó bá gbọ́ á tún ṣe ẹlòmíì náà láǹfààní pé ó irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà dẹ̀ máa ń ṣẹlẹ̀, àbí ọ̀hún náà máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, á lè jẹ́ kí ó ṣe kí ni, kó ní ẹ̀mí ìrònú pìwàdà. Nǹkan tí ètò yìí wà fún nìyẹn. Tàbá dẹ̀ rí ohun tó ń ṣẹlẹ̀ náà tí ò ti ṣẹlẹ̀ ní, tí ò tó yẹ pé gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ lórí náà kò tí ì ṣẹlẹ̀ sí ẹlòmíì, bóyá lọ́jọ́ iwájú àbí nígbà míì, ó lè rẹ́ni tó ṣẹlẹ̀ sí lára ǹdí, àbí tó yẹ pé òun ló náà ló ṣẹlẹ̀ sí, á ṣe kí ni, á rántí pé òun ti gbọ́ inú ètò Agbami Ìfẹ́ pé ah, ó máa ṣẹlẹ̀ sí àwọn kan, wọ́n máa sọ̀rọ̀ yanjú kan bẹ̀ yẹn, wọ́n máa ní ká ṣe báyìí, ká ṣe báyìí. O gbọ́dọ̀ mọ̀ pé yes, wisdom ló máa lò. Ibi tó bá yẹ kó ti sọ̀rọ̀, Wàá sọ̀rọ̀. Ibi tó bá yẹ kó ti dákẹ́, o gbọ́dọ̀ dákẹ́. Wisdom ni, torí pé gbogbo wa pátá lọ́lọ́run fún ní wisdom. Bàbá ṣe ń lò ó ló má tàṣe pé mo máa ń sọ gbogbo nǹkan kọ́ ló máa gbá kìtàkìtàkìtàkìtàkìtà. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ jù, ọkùnrin gan tó bá ti mọ̀ mọ́ ẹ pé ó máa pariwo ni, ó bá ṣe yẹli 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 yẹli, ó tán, á máa lò against ẹ. Agídí àtàríwó máa ń jẹ́ kí ọkùnrin kó fún ọkùnrin lágbára ni. Ṣùgbọ́n àwọn weapon kan wà tó bá lò fún ọkùnrin, òun gan yàtọ̀ sí pé ó jẹ́ ìyàwó ẹ̀, tó bá rí ẹrù á máa bà. Máa sọ pé calm spirit ó dáa. Obìnrin tó bá wà calm, ọkùnrin máa ń bẹ̀rù ẹ̀. Bọ̀ tó bá ti jó ní wùdùwùdùwùdù, ó ti mọ ibi tágbára ẹ̀ dé. Bọ̀ tó bá jẹ́ pé o máa ń ka ìwọ obìnrin tó jẹ́ pé calm spirit ló ní, calm spirit yẹ, wisdom ń jà, nítorí pé ìwọ tó farabalẹ̀ tó ń wò àwọn signal yẹn, àwọn signs yẹn, wàá máa rí, wàá dẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ wàá mọ weapon tó máa lò. But tó bá ti ń ṣe ìwọ ní wùrùwùrù, a lot of things ló máa máa ṣe kí ni, ló máa máa elude ẹ̀, á máa skip tó yẹ pé o ò ní mọ̀, wàá dẹ̀ lọ máa react wrongly. Nǹkan tí calm spirit ṣe dá nìyẹn. Ẹni tó bá ní calm spirit, gbogbo ẹni tó bá wà lára ǹdẹ̀ gan, àwọn náà máa mọ̀ pé yes, because it's very good when you are very calm, when you have a calm nature. Ah, ẹni tó bá close mọ́ ẹ, wọ́n máa wà extremely careful because you will see more than they see, you observe more than they observe, you will even observe what they don't even think that you observed. That is what the calm nature, calm spirit nature does. Ó máa rí kọjá bó ṣe rò pé ó rí, ó dẹ̀ máa mọ̀ kọjá bó ṣe rò pé ó mọ̀, because o gbé sójú now, we are very calm. Calm spirit is very good. Ó máa motivate ẹ, ó máa fún ẹ ní right signal at the right time. It's very good. So kò sí ọ̀bọ ní Ìdànrè mọ́. Gbogbo ọ̀bọ Ìdànrè gan, wọ́n ti láwọn òṣèkínni, àwọn ò gbọ̀ mọ́. Tí obìnrin bá ń rírun nǹkan mẹ́rin, tí ò bá sọ̀rọ̀ lásìkò, tó bá lọ ń sọ pé o ń fojú fò ó, tó bá wá di pé ó débi báyìí, ó wá sọ pé kò sọ̀rọ̀, ó máa explode wrongly. Tó bá dé wá explode wrongly, tó wá ṣẹ̀ṣẹ̀ wá ń refer ipe ẹ nígbà báyìí, níjọba ẹ níjọba ẹ orí ó ṣe báyìí báyìí, ó ò dẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn o, ó ti jẹ́ kó escalate to another level. Then you will be the one to get the blame, not the man. Ìyẹn la ṣe máa ń sọ lórí ètò: ibi tó bá yẹ kó ti sọ̀rọ̀, you must speak. Tó bá yẹ kó ti dákẹ́, you must be very quiet and use your wisdom. Jẹ́ kí antenna ẹ̀ kó wide. Kì í ṣe gbogbo nǹkan lóbìnrin máa ṣe gudugudugudugudugudu. Èèyàn máa dé level kan, yes, wisdom ló dẹ̀ wọ́n máa rán níṣẹ́. Kò sí bí ọkùnrin náà bó ṣe lè sọ yí pé kódà kò sí bó ṣe lè jẹ́, ọ̀wọ̀ yẹn gbọ́dọ̀ wà fún ìyàwó èèyàn. Bá ṣe ń sọ pé kí ọkùnrin kó ní ọ̀wọ̀, kí obìnrin kó ní ká ní ọ̀wọ̀ fún àwọn ọkọ wa, bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà gbọ́dọ̀ ní ọ̀wọ̀ fún wa. Immediately tí mo ti ka message yẹn náà, lèmi náà ti message ẹni yẹn. Mo ti message ẹ̀ back, tí mo ti béèrè question tí máa béèrè, tó ti dá mi lóhùn. Yes, mo ti sọ ohun tó máa tó bá ti rírú ẹ̀, nǹkan tó máa ṣe àti nǹkan tó máa sọ. Kó wá wò bí bọ́kùnrin náà ṣe máa bó ṣe máa jáde inú ẹ̀. Àwa obìnrin a ní wisdom, a ní wisdom, ó wà ń bẹ̀, but we need to ṣe kí ni kàkà àrí bí àwọn wisdom yẹn wọ́n ṣe máa manifest, tó ṣe máa manifest fún wa, tá a dẹ̀ máa rán wọn níṣẹ́, tá a máa lo wisdom, tá a máa rán níṣẹ́ tó máa jẹ́ fún wa correct, perfect. Àtàmátàsé ni. Kò tó bá jẹ́ ìyàwó ilé, o gbọ́dọ̀ ní nǹkan tó fi ń ṣẹ̀rù bọ́kọ ẹ̀, o gbọ́dọ̀ ní weapon tó fi ń ṣẹ̀rù bọ́kọ ẹ̀, torí pé bẹ́ẹ̀ ṣe rí àwọn ọkùnrin yẹn, wọ́n ṣe ní agídí tó, wọ́n ṣe burú tó, wọ́n ní Ó depend bó bá ṣe bó bá ṣe bó bá bí obìnrin bá ṣe present ara ẹ̀ sí wọn. Ibi tó ti present ìjayà yẹn sí, ó máa wà ń bẹ̀ tó yẹ pé kò tiẹ̀ kò gbọ́dọ̀ tọ́jú ẹ̀ débẹ̀ yẹn. Á ti mọ̀. Ó máa wà extremely careful, á ti mọ̀. Because the gentility of a tiger is not that the very tiger is a coward. Nope. But a follow bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ ni pé fi ohun tí ṣe ti Késárì fún Késárì, but má fi nù mí, mo mọ̀ jẹ. Ibi tó bá yẹ kó ti sọ á, o gbọ́dọ̀ sọ á. Ibi tó bá yẹ kó ti ṣe boom, o gbọ́dọ̀ ṣe kí ni, kó zip ẹ̀, kó dẹ̀ jẹ́ kí wisdom kó máa jà, kó apply wisdom action. Tẹ́ pé òun gan fún ọkùnrin yẹn gan fúnra rẹ̀ á mọ̀ pé ah eh. So ẹ má jẹ́ ká máa ṣe fi gbogbo ẹ̀ ṣe gudugudu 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 gudugudu. Torí pé kò ń ṣe ohun tó dáa kí ọkùnrin kó tẹ máa tẹ ìyàwó ẹ̀ lójúmọ́lẹ̀, máa bá obìnrin mi sọ̀rọ̀ nínú ilé. Ah ah. Kí ló bá yẹ̀yẹ́ wá? Kí ló fẹ́ fa jágbajàgba? No, èmi gan mo máa tóbìnrin bá jẹ́ pé kinní ni màá sọ pé ah ah, ṣùgbọ́n tọkùnrin náà èèyàn gbọ́dọ̀ sọ, torí pé yẹn ló fi lè balance. Tàbádẹ̀ tó rẹ́ lómi náà tó tún ṣe gbogbo wa náà àjọ tó bá jẹ́ tó kálukú wọn á mú ló ń bẹ̀. Tó bá jọ́rọ̀ obìnrin náà ní the same thing, ó jọ́rọ̀ ọkùnrin á sọ. Torí pé ayé tá a wà yìí, àjọ ń ṣe kíni, àjọ ń tolerate ara wa. Mo máa ń sọ nínú program mi, mo máa ń sọ lórí show pé àjọ ń tolerate ara wa ni. Nítorí pé Ọlọ́run fúnra ẹ̀ bó ṣe ṣe nǹkan ẹ̀, ó ní bó ṣe ṣe. Ọlọ́run fúnra ẹ̀ bó ti tó, bó ti ṣe nǹkan ẹ̀, ó ní bó ṣe tó. Ó ti ṣe pé akọ, abo, abo, akọ, male, female, female, male. So therefore, kò sí ohun tí ọkùnrin ṣe ní ayé tá wà yìí tí obìnrin ò lè ṣe. Nǹkan ẹyọ kan ṣo ni ọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe. Lóòótọ́ àwọn kan ti ń ṣe o, ṣùgbọ́n àwọn yẹn ò gba ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ò rán wọn níbẹ̀, ó wù wọ́n ìfẹ́ nù tí wọ́n nìyẹn. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ṣo yẹn tí ọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe, kò gbọ́dọ̀ jẹ́ ọkùnrin àtọkùnrin àbí obìnrin àti obìnrin, but ọkùnrin, obìnrin, obìnrin, ọkùnrin, female, male, male, female. Ó tán. Bọ́lọ́run ṣe sọ nìyẹn. Adé gbọ́dọ̀, a gbọ́dọ̀ máa rántí yẹn. Ìyẹn nìkan ṣó lọkùnrin ló ń ṣe tí obìnrin ò lè ṣe. Nǹkan tá a bá yọ yẹn kúrò, àbà kò sí láyé tá a wà yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, obìnrin gbọ́dọ̀ ṣe kíni, kó fi ara ẹ̀ sí abẹ́ ọkùnrin. Tó bá ti wà, tó ti accept pé ó fẹ́ wà lábẹ́ ọkùnrin, because ọ̀nà méjì ló pín sí. It could be your choice, it could be situation. Ẹlòmíì lè ti wò ó pé yes, òun ti dé level tó yẹ pé kí lóun dẹ̀ tún wá ti bí nǹkan tóun máa bí, because wàhálà ẹlòmíì, wàhálà experience ẹ̀, kò tiẹ̀ lè fẹ́, kò fẹ́ try any other man again, ju pé Ọlọ́run ti ṣe gbogbo nǹkan tóun fẹ́ fún òun, tóun ò bá dẹ̀ lè dúpẹ́ òun lòun mọ̀, kóun concentrate pẹ̀lú àwọn ọmọ. Yeah, there are some women like that, and that doesn't mean wípé kò mean kò yọ wọ́n kúrò nínú obìnrin rere, kò yọ wọ́n rárá. Torí pé kí ni kàdánkádàrá, àbí báwo ló ṣe máa àwọn Muslim ṣe máa ń sọ èdè yẹn, bí ìrìn àjò ti obìnrin náà ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ó gbà fọlọ́run, ó dẹ̀ fèsì àgbélébù ẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbà fún, ó ń gbé orí àtọwọ́ ẹ̀ sókè.
Ṣùgbọ́n tó bá wà lọ bẹ́ ọkùnrin, tí ọkùnrin yẹn bá wá fẹ́ máa fi ojú ẹ rí ohun tó yẹ kó fojú ẹ rí, tó dẹ̀ ń di pé kó jẹ́ pé obìnrin ló máa máa, àà, ìyẹn ti ń pọ̀ jù. Excuse me, ẹ fún obìnrin credit now. Wàá sọ fún kó fún ẹ credit ti ẹ nì. Má fi nù mí mú wọn jẹ. Kò jọ́. Nígbà tí kì í ṣe robot ló gbé sílé. Ó lójú, ó létí náà, ó dẹ̀ ń sọ̀rọ̀. Ọkùnrin tó bá fẹ́ máa ṣerú yẹn, then you have to go and marry a robot. Tẹ́ pé ó bá kàn ti plug ẹ̀, nǹkan tó bá fẹ́ ló máa ṣe fún ẹ. Wọ́n ń ta robot nsìn, but not a human being, not a woman. Kò jọ. Kò sí nǹkan tó bá jọun la máa fi wé òun. Ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe, kó ba lè rí bó ṣe yẹ kó rí. Nítorí pé tó bá ṣì wà ní under control, let us quickly make amendment, let us quickly make adjustment. Not until tó bá escalate to another level, tó wá di iṣu àtàyànyàn. Kí là ń dúró de level yẹn fún? Tàbá yìí lè sáré adjust, ẹ jẹ́ ká adjust. Torí pé tó bá sì ṣe é ṣà, ó máa dá kéèyàn tètè ya kókó ṣà. Tó bá di iṣu, tó bá di scatter scatter tí ò ṣe é ṣà, ìyẹn ò dáa. Nǹkan tí ètò yìí dá lé lórí nìyẹn. Tàbá dẹ̀ wá rá àwọn tó jẹ́ pé àwọn náà sì fẹ́ marry ni, tàbí tó sì wà níta, tó sì ń ṣe, tó sì ń ṣe yamayama, tó àwọn náà bá ń gbọ́ ètò yìí, tọ́lọ́run bá minister sí wọn, wọ́n lè ti bẹ̀ yí padà. Ṣùgbọ́n ètò yìí ó wà fún ọkọ àti ìyàwó, ilé tọ́lọ́run gbà fún. Ṣùgbọ́n tí ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn nǹkan tí ò tó nǹkan ó fẹ́ máa mì wọ́n, ta dẹ̀ fi ń try láti ṣe kí ni, ká pass message yìí kó dẹ̀ wúlò fún wa, ká lò ó bó ṣe yẹ ká lò ó láti fi adjust. And àwọn tó dẹ̀ tún ṣì kúrú wà níta náà tó jẹ́ pé àwọn náà ìfẹ́ wọ́n fẹ́ wọnú ìgbéyàwó, tó máa ń gbọ́, wọ́n á máa rí kíni, wọ́n á máa rí ọgbọ́n mú bẹ̀, àwọn náà á máa lò ó, Ọlọ́run á sì gbà fún wọn. So èyí tó bá jẹ́ olúkálùkù a máa mú bẹ̀ láti fi máa kọ́ ẹ̀kọ́, ká fi máa dára wa lẹ́kọ̀ọ́ ni, kí ìfẹ́ kó yé gbé àwọn obìnrin ṣubú anyhow anyhow. Ohun tí ètò yìí dá lé lórí nìyẹn. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Tàbá wá rí ọkùnrin tó ń hùwà pálapàla yẹn, jọ̀ọ́ ẹ tọwọ́ ọmọ yín baṣọ, ẹ sọ àgbéjẹ́mọ́wọ́. Kò sí ọ̀bọ ń dọ̀rìn mọ́, gbogbo ọ̀bọ ọ̀dọ̀rìn wọ́n ṣe kí ni, wọ́n fárígá, wọ́n láwọn ò gọ̀ mọ́. Obìnrin ó wà fún wípé yes, ìhà yín ni lára yín lọ́lọ́run ti, ara egungun ọkùnrin lọ́lọ́run ti yọ àwa obìnrin. Ìyẹn dá sí wípé ńṣe ló yẹ kẹ́ máa tọ́jú wa. Ẹ tún gbọ́dọ̀ máa ṣe kí ni, ẹ gbọ́dọ̀ máa break heart wa. Nítorí pé bí ọkùnrin bó bá ṣe treat obìnrin, ọkùnrin tó bá fẹ́ lọ síwájú, ó gbọ́dọ̀ treat ìyàwó ẹ̀ dáadáa. Àwọn ìwọ̀sí burúkú bẹ́ẹ̀ yẹn kò dáa. Ọkùnrin tó bá fẹ́ ìlọsíwájú, ìfọ̀kànbalẹ̀ fún ìgbéyàwó ẹ̀, kò gbọ́dọ̀ try irú ẹ̀ nínú ilé ẹ̀. Tàbá rẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, jọ̀wọ́ ẹ lọ withdraw pátápátá, kẹ́ ẹ ṣe bó ṣe ń ṣe kó ba lè rí bó ṣe rí. Ọlọ́run Elédùmarè á bá gbogbo wa tó lè wà, gbogbo tó mì Ọlọ́run á bá wa tó. Ẹ jẹ́ ká dẹ́kun bí ìfẹ́ bó ṣe ń gbé àwọn obìnrin ṣubú, tó ń gbé àwọn ọkùnrin náà ṣubú anyhow anyhow. Ẹ jẹ́ ká dẹ́kun ẹ̀. Nítorí pé kí ni, ọ̀run máa wó, kì í ṣọ̀run ẹnìkan. Tá bá ń sọ̀rọ̀ pé ká dẹ́kun bí ìfẹ́ ṣe ń gbé àwọn obìnrin ṣubú, ẹ rántí wípé àti obìnrin àtọkùnrin ló wà involve. So therefore, tó bá lè fi nǹkan tó bá mú kí ìfẹ́ kó gbé obìnrin yẹn ṣubú, ọkùnrin yẹn náà máa wà affected. So ẹ jẹ́ ká ṣọ́ṣe, ẹ jẹ́ ká ṣọ́ṣe. Ẹ jọ̀ọ́, kò ní jù báyìí lọ lórí ètò ìyá wa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. Ẹ ṣé o, àdúpẹ́ ọbẹ̀ tí ń bá wa lọ lórí ètò yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ púpọ̀. Ẹ ṣeun gidigidi gan ni. Ẹ tó tún dọ̀sẹ̀ tó ń bọ̀, àwa láò máa wá, ẹ̀yin láò máa wá. Nígbà tá a bá tún máa wá, ànífẹ́nikẹ́ni ṣàwátì, àyàtàláfíà òun la máa máa fi pàdé o. Ẹ àbúrò ní ṣẹlẹ̀ o, ẹnì kankan wá o, àbúrò ní ṣe ẹnì kankan, àbúrò ní ṣe àwọn ọmọ wa, àyàtàláfíà la máa fi pàdé o. Ẹ bọ́dún náà ṣe ń lọ sópin, kò ní dẹnikẹ́ni. Bọ́dún náà ṣe ń lọ, bó ti ń lọ, tó ń lọ, tó bọ́dún náà ṣe ń lọ lọ́yìn, Lọ́jọ́ọjọ́, ọ̀sẹ̀ẹ̀sẹ̀, oṣooṣù, tọ́lọ́jọ́ tí gbogbo ẹ̀ tọ́jọ́ ń lọ, aburú ò ní ṣe nìkan kan wà ní ráburú àní rí bànújẹ́ o. Lágbára Ọlọ́run, àní mọ̀ bànújẹ́, bànújẹ́ ò ní wọlé tọ̀ wá wá. Ọkàn olúkálukú á balẹ̀, ẹ̀dùn ọkàn olúkálukú, Ọlọ́run á sọ di ayọ̀. Gbogbo ohun tó ń dùn wá lọ́kàn, Ọlọ́run á sọ di ayọ̀. Ayọ̀ á jẹ́ ti gbogbo wa, ayọ̀ á jẹ́ ti ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé púpọ̀. Ẹ ó tún dé ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun púpọ̀. Ẹ nígbà tá a bá tún máa pàdé, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé, à sì ní ìpàdé ayọ̀. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.